5, Psalm 35, orin Dáfídì 35, Psalm 3, Psalm 3, orin Dáfídì 3, Matthew 12, Matthew 12. Ah, mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run alààyè tá a náfààní àti wo fídíò yìí tàbí tá à ń gbọ́ mi ní àkókò yìí. Ìwọ tó ń bá ń gbọ́ mi báyìí, jọ̀ọ́ bá mi tẹ love button, share, comment, sọ síbẹ̀ wípé Jésù ni Olúwa, kí iṣẹ́ yìí bá lè ṣiṣẹ́ fún ọ. Ah, iṣẹ́ tí mo mú wá yìí, ó wà fún ènìyàn tí àwọn kan bá ń gbé ogun tì, ìwọ tó bá ń yọ lẹ́nu, ìwọ tó bá ń pọ́n lójú, ìwọ tí wọ́n ní lára nílé ọkọ tàbí níbi iṣẹ́ rẹ tàbí ní agbègbè tàbí nínú ẹbí. Ẹnìkan kan tiẹ̀ déédéé gbógun tí wọ́n dẹ̀ lọ gang up pẹ̀lú rẹ, wọ́n dẹ̀ lọ kóra wọn jọ, wọ́n dẹ̀ bẹ̀ sí ní ní ọ lára. Gbọ́ mi, àṣírí ni iṣẹ́ yìí o. Iṣẹ́ tí mo fẹ́ fi ilẹ̀ yìí, jọ̀wọ́ má ṣe é fún ibi. Tí wọ́n bá ṣe iṣẹ́ yìí láti ṣe é fún ibi fún ẹnikẹ́ni, wípé ẹnìkankan ò ṣẹ̀ ọ́, ìwọ ló fẹ́ fi ṣe nínú ìwà ńlára tiẹ̀ láti fi gbógun ẹnikẹ́ni, iṣẹ́ yìí ò ní ṣiṣẹ́ fún ẹ o. Bó o bá dẹ̀ ń gbìyànjú àti ṣe, ìwọ náà ó wọnú ìgbèkùn tó ò ní bọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n ní ọ lára, tó o ti gbìyànjú gbìyànjú, ìnilára yìí pọ̀ jù, o sì fẹ́ gbára rẹ, iṣẹ́ yìí rèé, ẹ̀yin ló wà fún. Jọ̀ọ́ bá mi bu omi, bá mi bu omi sínú pot tó fẹ́ gbé kaná. Tó bá ti bu omi sínú rẹ̀, jọ̀ọ́ bá mi ka Psalm 35 yìí, kà á sí i nígbà 9. Oh my God! Psalm 3, kà á nígbà 3. Matthew 12, kà á nígbà 3. Gbọ́ mi dáadáa. Psalm 35, kà á nígbà 9. Psalm 3, kà á nígbà 3. Matthew 12, kà á nígbà 3. Ṣùgbọ́n tó bá fẹ́ ka nǹkan yìí, tó o bá mọ̀ wọ́n, kọ orúkọ wọn sínú ìwé funfun kan, ìwé tó funfun tí ò sí nǹkan tí wọ́n kọ kankan sí ibẹ̀. Kọ orúkọ wọn, kò bá jẹ́ iye gbogbo wọn, kọ orúkọ wọn sí ibẹ̀. Tó bá ti kọ orúkọ wọn síbẹ̀, jù ú sínú omi yẹn. Tó o bá wá mọ orúkọ wọn, má worry. Ṣùgbọ́n tó o bá mọ orúkọ wọn, kọ sínú ìwé tó funfun tí wọ́n kọ nǹkan kan sínú rẹ̀, jù sínú omi yẹn, wá ka Bíbélì sínú rẹ̀. Tó o bá ti kà tán, má pe orúkọ Jésù. Tó o bá pe orúkọ Jésù, kò ní ṣiṣẹ́ bó ṣe kó ṣiṣẹ́, torí bàbá yẹn kún fún àánú gan. Orúkọ tó kún fún àánú ni. Kí ni wọ́n fẹ́ ṣe? Iná ẹ̀mí mímọ́ lọ fẹ́ pè 21. Iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o. Tó bá ti pè ní 21, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nẹ̀mí lára, ìnira kó máa dé bá yín o. Oh my God! Tó bá ti gbàdúrà ìtàn, wá gbá, wá ṣáná sí gas àbí kó dáná, gbé omi yẹn kaná, jẹ́ kó omi yẹn máa hó. Tómi yẹn bá bẹ̀rẹ̀ sí ní boil, tó wá pé náà mọ́ 21 again. Sọ pé gbogbo ẹ̀yin tí ẹ ní mi lára, ẹ̀yin tẹ́ ẹ kóra ẹjọ́, tí ẹ ń fi ilé ọkọ ní mi lára, tí ẹ ń fi iṣẹ́ ní mi lára, tí ẹ ń fi ayé ní mi lára, kí ara bẹ̀ sí ní ní báyìí. Bí omi yìí ṣe ń hó pẹ̀lú ìnira yìí, kí ara bẹ̀ sí ní ní. Ibikíbi tí ẹ bá wọnú ìnira, ó gbàdúrà yìí gan, gbàdúrà yìí gan. Gbogbo ẹ̀yin tí ẹ kóra yín jọpọ̀, tí ẹ ní mi lára, ìnira kó bẹ̀ sí ní bá yín, àti ilé àti ọ̀nà àti ilé yín. Ìnira kó bẹ̀ sí ní bá yín ní àkókò yìí. Ó gbàdúrà yìí gan. Tó bá gbàdúrà yìí tán, tó bá tún fẹ́ parí ẹ̀, tó fẹ́ pa, tó ti gbàdúrà yìí tán pẹ̀lú ìkanra, tó bá tún fẹ́ parí ẹ̀ dáadáa, lọ wá ìgò kan, wá rọ omi yẹn sínú ìgò yẹn, kó tún dorúkọ yẹn sínú ìgò ha, kó wá cover ìgò yẹn, lọ gbé sí ibì kan. Mo fi títóbi Ọlọ́run alààyè búra, ẹni ẹ̀ ìbá jẹ́ olórí àjẹ́ àgbáyé, kò bá jẹ́ olórí ilẹ̀ àgbáyé, yóò wọnú ìnira tẹ́rù tílé ayé ó dẹ̀ sùn, tí ó dẹ̀ máa tọrọ ikú, kò dẹ̀ ní kú. Má gbàdúrà kó kú o, ìnira ni kó bẹ́ fún un. Sọ pé ìwọ ẹ tẹ́ ń ní mi lára yìí, ẹ̀yin tẹ́ ń pọ́n ayé mi lójú, ẹ wọnú ìdè láti òní, ẹ wọnú ìdè tẹ́ ò ní bọ́. Ìdè lélẹ́yìí ṣà sọ wọ́n sí ìdè. Iná ẹ̀mí mímọ́ o, ọyẹ sọ wọ́n sí ìdè. Ìnira kó bẹ̀ sí ní bá yín, ẹ ò gbọ́dọ̀ gbé ayé rọrùn láti òní. Gbàdúrà yìí gan. Bó o bá lè gbàdúrà yìí, rọ sí ìgò, lọ gbé sí ibì kan. Oh my God! Ó rí i wípé ilé ayé á sú ẹni náà, ẹ ilé ayé á sú. Tó bá fẹ́ túlẹ̀, ó lè lọ omi yẹn, lọ bu omi tútù. Tó bá ti bu omi tútù kalẹ̀, wá ṣígùn yẹn, tú omi yẹn sínú omi tútù, ara dẹ̀ tù láì gbé lẹ níbi. Wọn bá gbé lọ hospital ẹgbẹ̀rún kán, gbé lọ gbogbo hospital tó ń bẹ ní àgbáyé, wọn ní róhun tó ṣe, yóò dẹ̀ máa bẹ nínú ìnira. Èèyàn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n má lo iṣẹ́ yìí fi ṣe ìkà. Mo lò ó fún ìwọ tí àwọn èèyàn kan ń gbógun tì. Ìwọ ni mo sọ iṣẹ́ yìí fún.
Tí wọ́n ní lára tó ń fi ayé pọ́n ẹ lójú, tó o sì fẹ́ gbára rẹ pẹ̀lú orúkọ àwọn ọmọ ogun, gbọ́ mi sórí ohun tó ṣe tó o bá fi lè ṣe, ó mọ̀ pé ó rí ìtúsílẹ̀ pátápátá. Wọn bá pé 100, gbogbo ọ̀nà máa wọnú ìnira. Share fídíò yìí, kó comment pé Jésù ní Olúwa. Lẹ́ẹ̀kan, orúkọ mi ni Prophet Moses Ògìdìolú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, on the 17 of this month, of the 17 of January, July, oṣù tí a wà yìí ní ọjọ́ òbí mi. Mo kí gbogbo yín, inú mi á dùn bí ẹ bá lè kí mi fún ọjọ́ òbí. Yes, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ sì lè ràn wá lọ́wọ́, àmọ́ à ń retí ọjọ́ yẹn on the 17 oṣù tí a wà yìí ni o, on the 17 oṣù keje 2025 tí a wà yìí. Yes, ní ọjọ́ ìbí mi. Mo kí gbogbo yín. Orúkọ mi ni Prophet Moses Ògìdìolú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé wá Jésù kó o ṣàwárí rẹ̀, kò sí agbára tó fẹ́ nù rẹ̀ tí ò rí. Gbogbo ẹ̀dá tó ní ọ lára, mo wí èyí bí wòlíì, wọn ò bá pẹ̀lú kan pé ìgbà iná Olódùmarè sọ wọ́n sí ìgbèkùn. Mo sọ èyí pé ó bá lè share fídíò yìí níye ìgbà tí agbára rẹ̀ ká, májẹ̀mú tó kóra ọjọ́ láti fi ayé kán ọ lójú, májẹ̀mú yẹn kó wọnú gbèkùn, á tú ọ sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Share fídíò yìí fún àwọn èèyàn kó bá lè náǹfààní. Tẹ like sínú fídíò yìí. Ọlọ́run á wà pẹ̀lú rẹ, lọ́rọ̀ àánú gbà. Lẹ́ẹ̀kan, orúkọ mi ni Bàbá Orí Òkè Ọlọ́run Ajàmájẹ̀bi. Shalom.